Ayé ò rẹ́sẹ̀ dúró mọ́. Ẹni a fẹ́ sá bá, òun náà ò dúró, níṣe ni ń sá lọ. Akàwé àríṣẹ́, jíjẹ mímu ìnira àti jẹ́ èèyàn kò bọ́ sọ́wọ́ ìrọ̀rùn. Àwọn ìjọba tó yẹ ká ké pè, àwọn gan lólórí ìṣòro tá a ní. What is my fate as a Nigerian? What is your fate as a Nigerian? What is our fate as a Nigerian? Kí ni ìrètí wa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí? Pàkàsọ.
Here we are as a people with one heart for one cause. We're determined to rebuild and restore. Where freedom reigns and truth prevails. Our land where there's hope for us all. Our land where there's hope for us all.